Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
A fẹ́ play nǹkan tẹ́sàbọ̀dù sọ. Fẹ́ play nǹkan tó sọ. Mo ń ṣe ṣóò gidi. Oh. Mo ń ṣe ṣóò gidi. Ẹ má gbọ́rọ̀ Tóyìn Adégbègbè wa. Esabod, show ẹ ni mo fẹ́ play fún ẹ. Mo fẹ́ play show ẹ fún ẹ. Ah, very nice show. Very nice show. Okay. Ẹ jẹ́ ká gbọ́ Esabod. Ó terrible. Ó terrible, ẹ̀yin èèyàn. Ó terrible. Ó terrible o. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́sàbọ̀dù sọ. Ṣé méjì yìí ni ṣá mo ní ìdẹ̀yọ kan sí? Esabod ṣe nǹkan kan. Kò mọ́ tàwọn afọ́jú tá a tún gbé wá lánàá. Wọ́n pa mọ́nú ilé rẹpẹtẹ. Fídíò yìí kù ẹyọ kan. Fídíò yìí kù ẹyọ kan. Fídíò méjì kan. Ó kù ẹyọ kan. Jọ fún mi ní fídíò yìí. Ok. Ẹ jẹ́ ká jọ listen sí Esabod. Ìbílẹ̀. Ibo ló kú ọkọ woman yẹn wà? Ibo ló kú ọkọ ẹ wà? Try kó gbé òkú yẹn síta. Esabod has told them tán bá gbẹ́nu síbílẹ̀ máa pa wọn. Òun náà lájọ fẹ́ gbọ́n bíbà. Ẹ já gbọ́. A ti fẹ́ gbọ́ báyìí. Ẹ já gbọ́ ilé.
Ìdúró sanmi, ó ń ṣiṣẹ́, àwọn ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn onílẹ̀ láti gba ilẹ̀ àwọn èèyàn.
Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọmọ onílẹ̀ láti gbalẹ̀ àwọn èèyàn. Esabod, how can you reduce our own noble Nigerian police pé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn èèyàn láti gbalẹ̀ àwọn èèyàn? Those people are the rightful owner of those property, not ìbílẹ̀. Nigerian police tí wọ́n allege sí pé wọ́n wà pẹ̀lú àwọn èèyàn láti gbalẹ̀ àwọn èèyàn. So definitely àwọn tó wà pẹ̀lú ìbílẹ̀ yẹn, are they Nigerian police or not? I don't know. But I don't think they are Nigerian police. Àwọn tó wà pẹ̀lú ìbílẹ̀ yẹn, let's assume they are not Nigerian police. How do they get Nigerian police uniform? Esabod, nǹkan tó ń sọ fún wa ni pé àti civilian àtọlọ́pàá lẹ pa, tẹ wá bọ́ uniform wọn, tẹ ẹ wọ̀, ẹ wá gba ìbọn wọn, ẹ gbé dání, ẹ lọ fi ń pa àyàn. Ìwọ ló fẹnu ara ẹ sọ. Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Ìdúró sanmi, ó ń ṣiṣẹ́, àwọn ọlọ́pàá yẹn ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn onílẹ̀ láti gba ilẹ̀ àwọn èèyàn. Nígbà tó kó wọn dé police station pé ẹ wá èèyàn ọlọ́pàá, mo ti kó wọn dé, àwọn olè tó ń wó fence mi o, àwọn ọlọ́pàá.
Listen sí ọ̀rọ̀ ó contradict ara wọn. Olóko wọn dé police station, pé òun kó wọn dé. Mò ń gbọ́, kí ló wá ṣẹlẹ̀?
Wọ́n sọ pé ó terrorize wọn.
Àwọn ọlọ́pàá wá sọ wípé ìbílẹ̀ ló ń terrorize àwọn rightful owner, because kọ́lọ́pàá tó lè confirm pé ìbílẹ̀ ló ń terrorize wọn, they must have seen original document táwọn people yẹn fi ralẹ̀ lọ́wọ́ ìjọba àti lọ́wọ́ ọmọ onílẹ̀. So Nigerian police confirm the fact that those people truly owns the land, but because ìbílẹ̀ wants to take what does not belong to him, what happened?
Lórí yẹn ṣe gbóná nìyí.
Orí ìbílẹ̀ gbóná, orí civilian gbóná, orí civilian gbóná sí ọlọ́pàá àti àwọn tó nílẹ̀ wọn tó fi ogún wọn ralẹ̀ lọ́wọ́ ẹ̀.
Orí ìbílẹ̀ gbóná tán, àmọ́ gbà tí ìbílẹ̀ ń gba owó, orí ò gbóná. Orí ìbílẹ̀ ò gbóná kó lọ ṣe iṣẹ́ kó fi ra ẹ̀nà fi lẹ̀, àmọ́ orí ìbílẹ̀ gbóná láti fipá àti ìbọn gba oògùn olóògùn lọ́wọ́ wọn. Dó mi ò pítí àwọn tó lọ ralẹ̀ lọ́wọ́ ìbílẹ̀ wọn, kódà wọ́n deserve mọ́ ikú òjijì jùbọ́n tó fi fọ́ wọn lẹ́sẹ̀ lọ. Yes, torí pé they must have seen what he has been doing to people, but they fail to listen. Máa gbọ́.
Ó rí estate wa ni.
Esabod, èmi ò lè rí estate yín tí ẹ pa ogunlọ́gọ̀ èèyàn sí. Mi ò lè rí estate tẹ́ ẹ pa bíríkìlà tí ò jalè, tí ò ṣiṣẹ́ kidnapping. Ó jáde, èlò náà san fún bíríkìlà pàdé? Estate tẹ́ ẹ pa bíríkìlà sí, tẹ́ ẹ dẹ̀ rí òkú ẹ̀ mọ́ bẹ́ẹ̀, mi ò fẹ́ ríru estate bẹ́ẹ̀. Esabod, I'm sorry. Wọn pé mi bá yín ṣe gborí burúkú yẹn, mi ì fẹ́ rí estate yẹn. Estate tó jẹ́ wípé ìyàwó ẹni tẹ́ ẹ pa, tẹ́ ẹ rí òkú ẹ̀ mọ́ bẹ́ẹ̀, ó sì grant interview lórí Vanguard ní February 4. Esabod, jẹ́ ká sọ̀rọ̀ nípa òkú tẹ́ ẹ rí mọ́ bẹ́ẹ̀. We don't want to see any estate. Má gbọ́ lọ.
No be wàsá, ọmọ onílẹ̀ Lẹ́kì ní Lẹ́kì Aviation.
Ọmọ onílẹ̀ Lẹ́kì ló pa ọba, ló pa ìjòyè, ló pa ará ìlú, ó dẹ̀ fi òkú wọn, ó fi ṣe foundation. Àbí ọmọ Fúlàní ó wá dọmọ onílẹ̀ Lẹ́kì? Ǹjọ́ lè sọ fún mi ìdílé tí Mọ́sádolúwa, ìdílé tó jẹ́ ní Lẹ́kì Ẹ̀pẹ́? Ṣó o lè sọ ìdílé tó jẹ́? Irú èmi nísìnyí, Anjọrin, tó bá dé Badagry, wàá rí Anjọrin family tán yapa. Bó bá dé Èkìtì, wàá rí Anjọrin family tán yapa. Mi ò kì í ṣe ọmọ onílẹ̀ níbí, mo ra lẹ̀dọ̀ onílẹ̀ ni. There is difference between ọmọ onílẹ̀ tí àwọn bàbá ẹ ní ilẹ̀ àti ìwọ tó fi ogún ẹ ra ilẹ̀. Ọmọ tó fi ogún ẹ ra ilẹ̀ lèmi tí mo di onílẹ̀. I am from Badagry Local Government. Property tí mo ní létí Ọ̀sà, automatically I can brag of coming from Etí Ọ̀sà, because àwọn ọmọ tí n bá bí sí Etí Ọ̀sà yìí can brag of pé wọ́n bí àwọn sétí Ọ̀sà, ṣùgbọ́n Ìbàdàn ni bàbá àwọn, Badagry níyà àwọn. Ìtumọ̀ ẹ̀ ni wípé o gbé òtítọ́ dání. How can Mosadoluwa ìnagijẹ tó fi sínú international passport? Kò sí ìdílé tó ń jẹ́ Mosadoluwa ní Lẹ́kì Ìbẹ̀jú Ẹ̀pẹ́. There is no family that bears Mosadoluwa. Those land does not belong to ìbílẹ̀. The rightful owner of those property are below 6 feet under that property, and their spirit goes nowhere. Their spirit will hunt down anybody that buy that property. Am I making sense?
Ó mọye acres tó níbí ni.
Esabod, for showing people this, this is a fraud. This is a fraud. Ó fi 3D animation, ó fi ń hun àwọn èèyàn. Òun pè yẹn pé kán wo estate wa. Mo ní 3D California. My husband instructed me to post it. I told my husband, mo ní, "Ẹ̀sà, ẹ má jẹ́ kí n post 3D torí àwọn tá a talẹ̀ fún mi ìmọ̀rú structure ilé tán máa kọ́ síbẹ̀." Mo lè fi 3D California, mo lè fi wọ̀n ẹ́. Òtítọ́ tí mo gbé dání ò ní jẹ́ kí n lè post yẹ. Esabod, what you showed people here, it is a fraud. Showing people 3D of an estate tẹ́ ẹ ti pa èèyàn sí, it is a fraud. My husband said, "When you know that you not post it, why did you allow me to spend millions of naira to Do it. Ẹ má bínú sà, lójú tèmi ó ti di fraud. Ilé tí n bá gbé síta, tí n bá gbé 3D síta lénìí, àwọn tá à ń talẹ̀ fún, tí wọ́n bá lọ kọ́ structure ilé wọn tó bá yàtọ̀ sí nǹkan tó wà ní 3D, tó bá dijọ́ mi tí n bá gbé ilẹ̀ síta, anybody lè sọ fún mi pé ṣé ohun tó fi hàn wá ń bí lẹ padà kọ́ sórí ẹ̀. That is what they call integrity. Am I making sense?
Ẹgbẹ́ iṣu kọ́ niyàn ó ní.
Esabod wá rí pé ilẹ̀ tó fi hàn wá ẹ̀ torí pé kò sí property kankan bẹ̀, nítorí pé Saheed Ìbílẹ̀ ó ti level gbogbo ilẹ̀ yẹn. Saheed Ìbílẹ̀ ó ti level gbogbo àwọn tó ń gbé bẹ̀. Tó bá ní ẹgbẹ́ iṣu kọ́ niyán, èmi àti Saheed Balógun, you may be right, torí mi ò pààyàn rí, mi ò dẹ̀ pààyàn sórí ilẹ̀, mi ò dẹ̀ mú ilẹ̀ tó ju ti tèmi lọ, mi ò dẹ̀ ní ta ilẹ̀ tí ò níwèé. Gbà bẹ́ẹ̀, gba gbogbo nǹkan tí mo sọ. Mo ń bọ̀, Esabod. Ìyàwó lé ni mí, jẹ́ ń jókòó dáadáa. Ìyàwó lé torí tajé ṣe ni mí, jẹ́ ń jókòó dáadáa. Kí n má lọ ṣíìdì síta. Kékeré lélẹ́yìí mo ti fi hàn yín dáadáa. Aṣọ ẹ̀gàn mélòó ló kù? Ẹ mọ̀ pé aṣọ ẹbí ni mo fi mú. Kékeré lélẹ̀, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Kékeré lélẹ̀, mo ní ńlá ẹ̀.
Lizzy dẹ̀ndẹ̀ tí wọ́n sà question ẹ̀, ó sọ nínú chat tó ṣe ní àná tó láti bọ́ sẹ́yìn, oníkílé tó fi ń gbé ìbọn rìn.
Mi ní kí ló dé tó ṣe ń gbé ìbọn rìn. Wọ́n ló wá ń challenge mi everyday pé Lizzy, kí ló tó ṣe ń gbé ìbọn rìn? Ó tún ṣe chat fún mi tí mo ti document ẹ̀ pẹ̀lú date. Onítàn bá bí mi dá kí n má gbọ́ ọlọ́pàá rìn. Ó ní ìwọ àti ìbílẹ̀ olóòfẹ́ yìnbọn pa Tina, ẹ̀dẹ̀ fẹ́ yìnbọn pa àwọn ọmọ tó jáde lára ìbílẹ̀. I have never for once questioned ìbílẹ̀ because I don't know him. You challenged me, Esabod, pé kí ló tí mo ṣe ń gbọ́ ọlọ́pàá. Gbogbo àgbáyé dẹ̀ mọ̀ wípé everyday mo máa ń béèrè lọ́wọ́ mi. Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ ìbílẹ̀ ni pé kí ló dé tó ṣe wọṣọ ọlọ́pàá, tó dẹ̀ gbé ìbọn fún àwọn èèyàn, kí wọ́n dẹ̀ pa èèyàn. Ní tí mo béèrè nìyẹn. Anybody, if you have your money in Nigeria, you can work with escort. I have my own escort. I will never use my escort láti pa èèyàn sí site. Mi ò ní allow escort mi kó fi ìbọn fọ́ èèyàn tó ti ralẹ̀ lọ́wọ́ mi lẹ́sẹ̀. Àwọn tó ralẹ̀ lọ́wọ́ mi, mo máa ń béèrè pé kán jọ kán fún mi ní next of kin wọn tí mo lè pè in case mi ò bá tètè rí wọn pè. Torí pé Esabod, ṣé o mọ̀ pé ₦1,000, ₦1,000 aláìṣẹ̀ ó lè kó bá ₦10 billion olówó? Ó yára fólówó láti ṣubú pẹ̀lú coins. Aláìṣẹ̀ olówó lè ṣubú. Kò sí owó tó lè máa wá láyé yìí, gbogbo ọ̀nà ni kò fi make sure wípé owó olówó kò wọ títì ẹ̀. Gbogbo àwọn tó ń dáwó ilẹ̀ fún mi, lọ béèrè. I did not operate my business with fakeness. I operate my business with organic. Lọ béèrè àwọn tó ń dáwó fún mi. Bí ìgbà tí wọ́n ń dá àjọ, ó máa wọn àjọ ìrọ̀lẹ́ yẹn, bí mo ṣe operate pẹ̀lú wọn nìyẹn, pẹ̀lú biro and signature lórí fáìlì wọn. Lọ béèrè dáadáa. Mo máa fi I am not official about my business. I am, lọ béèrè mi dáadáa, Esabod. I am not official, I am organic. Mo lè gbé fáìlì àwọn èèyàn mi fún ẹ. Látijọ́ tí mo ti ń ta California, I have never employed a third party to deal with my clients because I don't want to fall, because a third party as a secretary or PA can manipulate and steal money from ẹni tó tutù ti pa nílùú òyìnbó, ẹni tó jò ti pa, ẹni tó òrùn ti pa. Kí secretary mi wá sọ fún mi pé wọn ò sanwó, kẹ́ni yẹn dẹ̀ gba owó. Tí owó yẹn bá bọ́ sí side yóò lè fa ìjákulẹ̀, despite the fact that it is tiring, time consuming.
I am the secretary. Oh, gbọ́ mi, I am the director. Why my husband is my co-director. Me and my husband alone, we operate California Paradise City. Not that I don't have money to employ 1,000 secretary, but I want to give accurate accounts for every Nigerians that trusted me, that had labored. ₦1 ló fún mi ní mo fẹ́ kó wà nílẹ̀. Client mi kan wà, ó sọ ₦10 million nù. Ẹni tó kówó fún kó bá ṣẹ́ owó sí mi, ẹni yẹn ò ṣe owó sí mi. Client mi yẹn, mo dẹ̀ ń ṣe calculation fún lọ béèrè lọ́wọ́ àwọn tó ralẹ̀ lọ́wọ́ mi. Esabod, I talk to my clients by myself. When you paid me, because some people will pay you and repeat the receipt to steal from you too. That is why I work with time, date, seconds, minutes, hours. Lọ béèrè dáadáa. Tí mo bá ń parọ́ bí gbogbo yín tẹ̀tí ralẹ̀ lọ́wọ́ mi, ẹ lè jáde pẹ̀lú ẹ̀rí kẹ́ ní irọ́ ni Lizzy ń pa. Esabod, Ìbílẹ̀ is not selling property. Ìbílẹ̀ is killing people. It's quite unfortunate the way you and Gistlover painted me. Despite the fact that I have come to help the Nigerians, most especially Yorubas in diaspora. I have come to help them. But you painted me black. But kò move me. Esabod, ṣo realize pé àtijọ́ tó ti ń paint me black, kò move me? Torí iṣẹ́ ọwọ́ mi ń gbé mi lékè. Òtítọ́ mi ń fún mi ní connection. Àwọn old customer mi dẹ̀ kọ̀ wọ́n lọ. Àwọn new customer ń regret báwọn listen sí social media. Tí n bá parọ́, kẹ́ máa já mi. My husband begged me to employ a secretary. I told my husband, I said, no. When it comes to third party, I don't trust people with money. I must give an account to every meaningful Nigerians, most especially my people, my lovers, my fans that trusted me. Their kobo will not mix with mine. I prefer my money to mix up with their own. Woman tí ₦10 million ẹ sọnù yẹn. Ẹni tó ní kó bá òun ṣẹ́wó, ẹni yẹn ò lè ṣàkáǹtì. Ẹni yẹn bẹ̀rẹ̀ sí ní dribble ẹ̀. Mo tún sọ fún mi, ẹgbẹ́ nìyẹn sórí aago fún mi. All we need to know is ọjọ́ wo ló send owó yẹn, time and date wo, second wo ló send owó yẹn. Esabod, a lot of people ló ti ralẹ̀ sí ọwọ́ mi 6 years ago, 10 years ago, sorry, 6 years ago, 5 years ago, 4 years ago. Àwọn ilẹ̀ yẹn ti lówó lórí. Esabod, chance wà fún mi àti make owó lẹ́nu. Do you know how I can make my money? Àwọn ilẹ̀ táwọn èèyàn rà lọ́wọ́ mi ní ₦10, ilẹ̀ yẹn ti wà ní around, ilẹ̀ tán rà lọ́wọ́ mi ní ₦5 million, ₦10 million, àwọn ilẹ̀ yẹn ti wà ní 150, 180, 200 m. I can sell for 150 or 120. Màá dẹ̀ pé wọ́n kàn send account number wọn, màá dẹ̀ refund 5 million, 10 million kan fúnra mi lọ́wọ́ mi, màá dẹ̀ jẹ́ 110 million. But Esabod, the humanity in me will not allow me to live that kind of life. Ẹ̀dá tó gbèrò pé òun fẹ́ kọ́lé, definitely á ti pàṣẹ irú ìwà bẹ́ẹ̀ ṣọ̀tẹ̀. Tí kò bá kọ́lé yẹn, ọjọ́ tó bá dánrùn, wàá jíṣẹ́ ọwọ́ ẹ̀. Lágbájá tó fẹ́ kọ́lé, wọ́n ló ba tiẹ̀ jẹ́ tó fi kọ́lé. Esabod, you don't know me, you don't need to know me. People like you will never know me. People like you, blackmailers tá a ti kọ ìṣubú mọ́ látọ̀run, ẹ ní mọ Lizzy láyé, torí tẹ́ ẹ bá mọ Lizzy, ẹ máa gòkè ọ̀la. You don't understand? Èmi ń question bílẹ̀ ni pé kí ló dé tó ṣe wọṣọ ọlọ́pàá fún àwọn èèyàn níbi tí wọ́n ti já civilian sí hòhò láti bà image àwọn ọlọ́pàá jẹ́, tó yẹ kí gbogbo Yorùbá bloggers trend, but nítorí pé a ṣẹ̀ṣẹ̀ mú àṣírí yín pé you all become a blogger to cover a criminal that kills people. We thought you guys are genuine. A mọ̀ pé ẹ wá sórí social media láti gba ₦5,000 láti cover òkú bíríkìlà tí wọ́n rí òkú ẹ̀ mọ́ Harmony Estate.
Kí a máa gbádùn ẹ̀.
Lizzy, kí ló tó fi ń gbé ìbọn lọ party? Ìwọ olówó tó.
Mo máa gbé ìbọn lọ party. Mo tó bá mú yín tẹ bá dènà dè mí nínú Tom Jones, kí ló dé tí mo ṣe lè gbébọn lọ sí party? Mo lè gbébọn lọ party, mo lè gbébọn lọ anywhere tí ò bá ti ń ṣèmi ni mo fọwọ́ mi gbé. Tó bá ti jẹ́ pé àwọn ọlọ́pàá tí wọ́n attach mọ́ mi pé kán dáàbò bo ẹ̀mí mi ni wọ́n gbé. Tẹ́nibọ̀dì ò bá dẹ̀ ti ó ṣáà rí ibi tán ti pè mí lólè, àwọn ọlọ́pàá mi wà ń bẹ̀. Orí kan gbébọn wọnú Tom Jones kan lọ yìnbọn pààyàn lẹ́yìn ìgbà tán kígbe olè lé mi lórí. Bíríkìlà tí ìbílẹ̀ pa, ṣó kígbe olè lé ìbílẹ̀ lórí? Bíríkìlà tí ìbílẹ̀ pa sórí site tó rí òkú ẹ̀ mọ́bẹ̀, ṣó kígbe olè mọ́ ìbílẹ̀ lórí? Níbi tán ti kígbe olè mọ́ mi lórí nídùúmàtà, kí ló dé tí mi ṣe kó àwọn ọdìlì mi kan lọ yìnbọn pa wọ́n níbẹ̀? Because I'm a good citizen and I add value to the society. Despite my status in the society, nígbà tí DPP tí wọ́n yọ kúrò ní court, ṣé mo bully wọn? Ṣé mo grant interview? Ṣé mo lọ Punch? Ṣé mo lọ Vanguard? Ṣé mo pariwo DPP síta pọ́n compromise pẹ̀lú àwọn tó parọ́ mọ́ mi, despite the fact pé I lose nǹkan níbẹ̀ yẹn? Mo gbàlú mi lọ, mo lọ wá justice. Bíríkìlà tí ìbílẹ̀ pa tó dẹ̀ rí òkú ẹ̀ mórí Harmony Estate, orí aviation, bíríkìlà tí ìbílẹ̀ pa tó rí mọ́ orí aviation, ṣé bíríkìlà yẹn pe ìbílẹ̀ lólè? Ọkùnrin tí ìbílẹ̀ já sí òhò yẹn, that trauma will live with that man for the rest of his life, which his children, his grandchildren will deal with for the rest of their lives, just like what you did to me at Idumota Tom Jones. Ẹ sábọ̀ kí ìbílẹ̀, mo challenge ìbílẹ̀ kó mú ibi tí ọkùnrin yẹn tó ti bu wá, because as àtìgbà tí ìbílẹ̀ jámà ẹ̀ sí òhò, the man was addressing ìbílẹ̀ honourably, but ìbílẹ̀ did what? Strip him naked lórí ilẹ̀ yẹn lẹ́yìn tó fi ogún ẹ̀ ra. As you can see, Nigerian police cleared my name. And Idumota market women were taken to court. They were arraigned. They were taken to court. Their faces, their names is on Google. Their pictures is on Google, which their own grandchildren will deal with. Títí tí generation wọn máa fi parẹ́. I am proud of my generation to come. I'm a warrior. I've paid my dues. Wọ́n kígbe olè mọ́ mi lórí. Nigerian police, the government, from state to federal, they deem it fit to clear my name. It is an honor. But in other way round, Ibile killed a lot of innocent people sórí ilẹ̀ aviation, and yet he is still wanted on Nigerian police list till tomorrow. Ẹ sábà how market.
Ó ìbílẹ̀ náà.
Ó sọ kankan bẹ́ẹ̀, jẹ́ kí n gbọ́ kí ló sọ.
Ìbílẹ̀ náà, ìbílẹ̀ àti ò ní nǹkan.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́.
Lizzy, kí ló tó fi ń gbé ìbọn lọ party? Ìwọ olówó tó ìbílẹ̀ náà.
Ìbílẹ̀ ò tó bàtà ẹsẹ̀ mi tó dẹ̀ máa fi ṣánkú tọmọtọmọ ẹ̀. Ìbílẹ̀ ò lè tó èékánná mi. I got everything with my sweat. Ìbílẹ̀ got nothing with gun. How can you compare me with hopeless illiterate, no non-entity, cheap blackmailer like Ìbílẹ̀, a failed mere local thugs or thug, sorry, like Ìbílẹ̀? How dare you? Láti irun orí ìbílẹ̀ títí dé èékánná ẹsẹ̀, ó fi hàn pé o tòṣì tó korò ni. Ìbílẹ̀ had nothing. Ìbílẹ̀ stole from the dead. He killed and stole from the dead. How dare you, Esabod, staging show on public domain Láti sọ fún wa pé olórí burúkú játijàti apààyàn tí ẹ̀jẹ̀ kún ọwọ́ ẹ̀, ó ní owó. Tó bá lówó, kò yẹ kó pààyàn. Bó bá fi ogún ẹ̀ ra ilẹ̀, bó bá fi ogún ẹ̀, tí ìbílẹ̀ bá lówó, kò ní gbàgbàtì fún wa àti Gistlover. Ìbílẹ̀ is nobody. Ìbílẹ̀ is as broke as my dog, because if I did not feed my dog, my dogs cannot eat. Ìbílẹ̀ is in category. Saheed Ìbílẹ̀ Abdullahi Mosadoluwa is in category of my dogs. Ìbílẹ̀ is nobody in the society. Instead, Ìbílẹ̀ is a pathetic killer, a notorious, cheap, dirty, local, hopeless, illiterate, cheap thug. Ọmọ Èkó ni mí o. A ní àwọn Fúlàní tó jẹ́ alálùbáríkà èèyàn pọ̀, kò kì í ṣe bíi tolórí burúkú ìbílẹ̀, ọmọ àtòkò wa balẹ̀ jẹ́, olórí burúkú tó yẹ pé ibi tó ti ń da màálù kiri ló ti já sí omi, tó ti yọ níbi omi ẹ̀pẹ́. How can you compare a mere gate man? Ìbílẹ̀ was a gate man in an estate that is close to that area, and he plotted those evils, kill people to get their properties. You must be sick upstairs.
Ìbílẹ̀ àti ìbílẹ̀ aviation, ó lé helicopters ọ̀nà ìbọ̀lẹ̀.
Ọlọ́run máa ba titi ẹ jẹ́. Ìbílẹ̀ aviation, níbo lolórí burúkú ti lẹ́ helicopter lójú oorun, helicopter oníke. Ìbílẹ̀ aviation, aviation tẹ́ ẹ pààyàn sí, tẹ́ ẹ pa ọba sí, tẹ́ ẹ pàjòyè sí, aviation tẹ́ ẹ pa bíríkìlà tíyàwó ò rí òkú ẹ̀ dọ̀la. So aviation yẹn náà wá fi gbá yàláyà ẹ̀. Kó jẹ́ ká rí document ẹ̀, ká dẹ̀ rí helipad ẹ̀. Ó ní helicopter láì ní helipad. A ní mo sọ fún ẹ pé lórí burúkú ní Esabod, you are a cheap idiot. Ìbílẹ̀ tó jẹ́ pé tán bá ta gbogbo generation ẹ̀, tọmọtọmọ, tẹbí tará ẹ̀, ìbílẹ̀ cannot even buy this ring on you. Ìbílẹ̀ kẹ̀, that thief, that armed robber, that killer. How can you compare an assassin, a non-entity that kills for a living, with someone like me that work so hard to be where I am today? Ìbílẹ̀ kẹ̀, o ò lè ráwọn tó lówó ní Èkó tó ń talẹ̀, wọ́n á wá gbádùbàtì fún ẹ, wọ́n á gbádùbàtì fún Gistlover. No, they don't want their name to be stained. They don't need to, they don't want such thing. Ìbílẹ̀ kẹ̀, ó ní ìbílẹ̀ aviation. Àbó máa gbó lórí burúkú tó ti wá sẹ́kọ̀ọ́ láti over 80 years ago. Ìbílẹ̀ aviation. Tó bá ní helicopter ní Nàìjíríà, your walkway on your helipad, just like owning a diamond, your certificate, the brand name, ó máa surprise. Lẹ́yìn tẹ́ pa àwọn èèyàn, tẹ́ fi wọ́n ṣe foundation lẹ̀, àbí ó wá ń gbé lámbà fáwa náà, bá tiẹ̀ jẹ́ ju bó ṣe wà ní.
O ò ní nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ ìbílẹ̀.
Ìbílẹ̀ ò tó ajá mi sẹ́. Iṣẹ́ assassin ìbílẹ̀ ń ṣe. Àwọn family kan wà, ìgbéyàwó kan wà tí ìbílẹ̀ dàrú. Ìbílẹ̀ lọ bá ìyàwó yẹn, ó ní ọkọ ẹ̀ gbé iṣẹ́ ẹ̀ fáwọn káwọn pa. Béèrè lọ́wọ́ ìbílẹ̀. Ìgbéyàwó tó ti ń dùn fún wàrà tó yín, níbi tí ìbílẹ̀ desperate láti pa àwọn èèyàn láti gba ilẹ̀. Ìbílẹ̀ lied to the wife that the husband paid for her life, and the wife run for her dear life, and the marriage was crumbled.
Ibile did not hide it. He said it under his post. Ibile said he doesn't operate in broad daylight. He said he operates in the dark. Who operates in the dark? The assassins, the killers. I operate broad daylight because my hands are clean. My intentions are genuine. I have labored genuinely. I can become a drug addict when I was living in uncompleted building. I can become a prostitute when I was living in uncompleted building. I can pack my things in my poly bag and run from home. But the integrity in me will not allow me to live such life. Despite the fact that I lived in uncompleted building, I hawk foods, I washed legs at my 12. I labored, I hawk. I never tasted drugs. That's why when I see some people, because they were depressed, they now become a drug addict. You are a liar. O ti ń gbéṣẹ́ láti kékeré. Nothing can make you to become a drug addict. Nothing in life. If someone like me can never, if someone like me did not taste drugs, if I didn't become a prostitute, if I didn't become an armed robber like Ibile, if I did not become an assassin like Ibile. Má fi kún oorun jọ ọmọdé yìí. Ẹ sábọ̀dọ̀ ọmọdé ni ẹ́ nínú ayé. Má fi wèrè wé mi. Má fi apààyàn bílẹ̀ wé mi jọ, mo bẹ̀ ẹ́ ni. Iye ilẹ̀ tí ń bá rà ni máa ń tà. 2 to 3 years. Láti 2021 ni mo ti ń pariwo, mi ò ní estate for now o, single property ni mo ní o. Mi ò ní estate for now o, single property ni mo ní o. Nígbà tí California dẹ̀ ṣẹlẹ̀, California ti ready. Sórí California yẹn, iye ilẹ̀ tó wà ń bẹ̀, ọjọ́ tán bá ti deposit pé ẹ sanwó tán, wọn sanwó tán, mo stop nìyẹn, mo tún move síbòmí. Má fi olórí burúkú ẹ̀dá tó yí 10 acres tó ń gbé fún ibi tó ti ń ṣiṣẹ́ ọlọ́dẹ, níbi tó ti ń ṣiṣẹ́ ọlọ́dẹ náà ti ní kó bá wọn ta tẹ́, kó bá wọn wá customer fún 10 acres. Ó wá yí 1 acres, ó yí ìdúró, ó yí mọ́ di 100 acres. Ìbílẹ̀ killed people living on 990 acres. Ẹ sábà ṣọmọye ẹ̀mí tó ń gbé lórí 990 acres, sorry, 99 acres, sorry, 90 acres bá, sorry, ṣọmọye ẹ̀mí tó ń gbé lórí 90 acres. Ìbílẹ̀ dẹ̀ pa wọ́n run. Ó rí pé kò ní neighbor kankan, ó ti sọ bẹ́ẹ̀ di ghost town. Anybody that buys from Ìbílẹ̀, they deserve any colour of death or any colour ìbọn tó bá yìn fún yín. Kò bá yìnbọn fún yín lọ́rùn, you deserve more than that tọmọtọmọ yín. Ó mọyì ẹ̀mí tó ń gbé lórí 90 acres. Afọ́jú wà ń bẹ̀, adití wà ń bẹ̀, aláboyún wà ń bẹ̀. Ẹ dẹ̀ lọ gbogbo wọn mọ́lẹ̀, ẹ fi wọ́n ṣe foundation. Ẹ jọ̀ọ́.
Ìbí party lásán nìkan ló ń lọ, wọ́n gbébọn tẹ̀lé ẹ lẹ́yìn.
Onípatí lásán nìkan ni mo lọ tó ń gbébọn tẹ̀lé. Why do you have to monitor me? Lọ monitor ìbílẹ̀ tó pààyàn. Ẹ lọ wókù ọkọ̀ lady yẹn jáde tí ìbílẹ̀ pa ó kò sí lọ.
Nù họ jọ lọ answer question yìí.
Question wo? Ìbílẹ̀ ni kó lọ gbókù bíríkìlà yẹn jáde. Ibi tí ìbílẹ̀ rí òkú bíríkìlà mọ́ nínú aviation, nínú Harmony Estate, ìbílẹ̀ mọ ibi tó rí òkú ẹ̀ mọ́, kó lọ gbé wá.
Land grabber ẹ̀ lè débẹ̀. Ó ní o wá manipulate. Mo ní land grabber ẹ̀ lè dórí amúní kìíní.
Ìbílẹ̀ tó lè pààyàn lórí 90 acres àti Lizzy tí ò ní history pódórí ilé onílẹ̀ rí. Tani land grabber? Lizzy tí ò ní history kó pààyàn, ó gbòkú lọ rí. Lizzy tí ò ní history pó ó tiẹ̀ fa abẹ́rẹ́ gúnyàn rí débi pé ó pààyàn. So Esabod máa lògùn ẹ o.
Máa lògùn ẹjọ́.
Ẹ máa jọ ọkà àbọ̀n lẹ́sẹ̀. Tó bá ní ó sọ pé gbogbo àwọn tó bá ra lè ó jọ ọkà àbọ̀n lẹ́sẹ̀, àníyàn ìfò.
Ìwọ ló gọ, ìwọ ló lórí burúkú, ìwọ ló jábọ̀. Irú woman tán fìbọn fọ́ lẹ́sẹ̀ yẹn, tí kò bá ralẹ̀ lọ́wọ́ ìbílẹ̀, ṣó máa lọ bẹ̀ lọ gbowó ẹ̀? Bọ̀bọ́ tán já sí òwò, tí kò bá fi ogún ẹ̀ ralẹ̀, kíjọba certified ẹ̀ pó ralẹ̀ tó tọ́, ṣó máa máa address ìbílẹ̀ honourably? Lady yìí, bá mi tiẹ̀ lọ wo orúkọ lady yẹn, orúkọ ọkọ ẹ̀, bọ̀bọ́ bíríkìlà tí ìbílẹ̀ pa sórí ilẹ̀ yìí, ṣe bí àtijẹ àtimu ló bá lọ. Ìwọ ni kò sọ fún ìbílẹ̀ kó gbókù bíríkìlà jáde àtòkú àwọn afọ́jú tẹ lọ mọ́lẹ̀. Ṣó mọ̀ pé bọ́ra làwọn afọ́jú tẹ lọ pa yẹn? Ẹ fi òkú èèyàn sanfìlì ilẹ̀. Ẹ sábọ̀dù ní kíbẹ̀lẹ̀ lọ kó gba àwọn òkú yẹn wá.
Ó ń lọ kóòtù ṣé ẹni tó ń tẹ̀sí mílẹ̀ kan yẹn.
Èmi ń lọ court. Orí pọ́ dẹ̀ ní gẹ̀ ìwọ Ẹsábọ̀dì, ọ̀dẹ̀ ni ẹ́. Èmi ló ń fún lẹ́mtì threat. Mo ń lọ sí court. Ewúrẹ́ ló ń lọ court, ejò ló ń lọ court, ọmọ èèyàn ló ń lọ bẹ̀, olówó ló dẹ̀ ń lọ court, olòṣì òkè ń lọ bẹ̀. Why tó ṣe ń fún mi ní empty threat? Oní mò ń lọ kóòtù, mo sọ fún ẹ pé mò ń sá. Tẹ bá ní case tó jẹ́ ní kò yẹ kó wá sọ. Empty threat ló ń ṣe yìí. This is empty threat. Court is the most beautiful thing tó lè ṣẹlẹ̀ sí anybody. It shows you are rich. Court is not meant for the poor. The rich ones go to court. Hmm? Àwọn èèyàn rẹ́rìn. Ọ̀dẹ̀ ní gẹ́ ẹ̀ sábọ̀dù.
Sister tó wà ní politics lábẹ́.
Sister tó wà ní politics, ó lè bá mọ̀ pé ó gọ̀ fún mi lórúkọ ẹ̀kọ́ orúkọ ẹ̀ fún mi.
Jọkẹ́ Kọ́lápọ̀.
Jọkẹ́ Kọ́lápọ̀. Kí lórúkọ kọ?
Sodiq Kọ́lápọ̀.
Sodiq Kọ́lápọ̀ tíbílẹ̀ pa sórí aviation Harmony Estate. Ẹ lọ gbókù ẹ̀ jáde. No wonder former governor Ambode pass a law against land grabbers. Ah.
Ja àwọn tẹ̀sí máa fi kan nínú tẹ̀sí yẹn.
So sister ẹ̀ tó wà ní honourable ló fẹ́ wá gbèjà Saheed tí wọ́n ń polówó fún. Ọ̀dẹ̀ làwọn pípọ̀. Esabod, ọ̀dẹ̀ ni ẹ́. So sister Saheed ìbílẹ̀ Abdullahi Musadoluwa tó pa Sodiq sórí ilẹ̀. So Musadoluwa gangan ò lè lọ court, kò lè lọ station. Ìgbà wo ló fẹ́ gbébọn wá? So sister ẹ̀ yẹn ló fẹ́ lọ bá ṣe. Alọ́dẹ̀ ni alóòponú òponú sẹ́. Oh God.
Pé wọ́n ti ń prepare defamation of character torí kò ṣe.
Wọ́n prepare defamation of character. Ṣé ìbílẹ̀ ò pa Sodiq, kò gbókù ẹ̀ lọ? Ṣé ìbílẹ̀ ò pa Sodiq, kò rí òkú ẹ̀ mọ́ aviation ilẹ̀ tó ń polówó tí wà tí Gistlover ń polówó? Ó mọ̀ pé irú case yẹn, ẹ kọ́kọ́ gbé Vanguard lọ́nà, judgement yín lọ́dọ̀ Vanguard lẹ wá gbé wá. Tẹ́ ẹ bá wá gbé wá, wọ́n máa provide wọ. Tó bá provide any court case ò ní commence. Ṣé o mọ̀ ni? Wọ́n máa provide wọ àti Gistlover ní court. Alọ́dẹ̀ ni ò lọ school. Ó jẹ́ lọ bẹ mọ́mí Adébímpé bóyá wọ́n máa enroll ẹ̀ fún léèwé àgbà. Ìbílẹ̀ Saheed Mosadoluwa, Abdullahi Mosadoluwa, ó pa Sodiq, kí lorúkọ ẹ̀?
Kọ́lápọ̀.
Kọ́lápọ̀ sórí ilẹ̀. Wọ́n rí òkú ẹ̀ mọ́bẹ̀, wọn ò rókù Sodiq Kọ́lápọ̀ dọ̀là. Ó wá ní defamation. Case tó wà lórí Vanguard ní defamation, case tó wà lórí Google, tó wà lórí YouTube, case tí ìbílẹ̀ fún rẹ̀ tó sun ẹ̀wọ̀n, tó sun prison l'Abuja ní defamation. Ẹ lè sá lọ kóòtù torí pé kóòtù máa rò pé kí n má dárúkọ ìbílẹ̀, àbí Tó bá dẹ̀ ṣe ń dárúkọ mi, kóòtù ò lè ní kí n má dárúkọ ìbílẹ̀. Mo fẹ́ bá yín ta tán gidi ni. Mo fẹ́ bá yín ta tán gidi gan. Ṣe àwọn afọ́jú tí ìbílẹ̀ pa yẹn tó wà lórí Google àtòrí kinní yẹn tó wà lórí YouTube, ẹ sábà sórí tó bá rẹ́ni tí mi ò dárúkọ ẹ̀, mo mọ̀ọ́mọ̀ fẹ́ torment ẹ̀ ṣó rẹ́ni yẹn. Receipt tí máa fi finish ẹ̀, mo tọ́jú ẹ̀ ni, torí pé receipt ẹni yẹn tí n bá gbé wá ní day one, ó lè lọ fi mí gba bára kó kú ọkọ wọ coma kọ́ wá ní àlízì ló sún dé coma o. Mi wá ní dárúkọ, màá máa tì lọ, màá máa tì lọ, màá jẹ́ kẹ́ni yẹn ṣiṣẹ́ dáadáa so that tí n bá máa fi wá ìjọba bá máa dárúkọ ẹ̀, tó bá máa fi kú báyìí, àwọn èèyàn ní, "À, ẹ má blame Lizzy, ẹni yẹn ló kọ́kọ́ ṣe báyìí, ẹni yẹn ti ṣàṣejù." Mi ní wáyé tì. Esabod is intentionally exposing ìbílẹ̀. That is how she does. Ìbílẹ̀ òkú Sodiq dà, kò ń ṣe Sodiq Warriors o, Sodiq kí ni?
Kọ́lápọ̀.
Sodiq Kọ́lápọ̀.
Ṣó fún ẹ eléyìí ò ń ṣe.
Kí ló sọ? Oníṣẹ́ ìbílẹ̀ ṣe ṣó fún mi rí, but ìbílẹ̀ confam pé òun ló ń fún ẹ ní advert. Ìbílẹ̀ tún wá fún wa ní confirmation níjẹta pé anything tó bá ṣe láti jẹta títí di 3 years time, kan hold òun responsible as the major sponsor of your platform. A ní kó o padà sí school, ọ̀dẹ̀ yẹn. Ìbílẹ̀ lè lọ kóòtù. Ọjọ́ tẹ́ ti ń lọ kóòtù nǹkan ṣe ẹ̀jẹ̀ bíbọ̀. Prince Kailolo ọ̀dẹ̀ ní gẹ̀ẹ́ Esabod. Ìbílẹ̀ tún fún wa ní confirmation written and posted on his personal page, verified page, tó fi ń polówó ilẹ̀ pé in the next 3 years, gbogbo ohun tẹ́sàbọ̀dù bá ṣe lórí platform ẹ̀, ẹ hold òun responsible as the major sponsor. Alẹ́ ẹ̀ lè rí 1 nínú 1 million débi pé ẹ máa gbádùn ẹ̀yìn kẹ̀ 1 nínú 1 million ẹ̀ lè ní. Tó bá mọ àwọn tó ń guide mi, tó bá mọ àwọn èèyàn, àwọn ọ̀tọ̀kùlú, àwọn èèyàn pàtàkì, inú àwọn Nigerians ń dùn mo ń fún ìbílẹ̀ jẹ, inú àwọn ọlọ́pàá ń dùn, inú àwọn olóṣèlú ń dùn, inú gbogbo àgbáyé ló ń dùn, torí ó sá lọ, wọ́n declare wanted, olórí burúkú ọmọ sá lọ, wọn ò rí mú. Àwọn journalist, inú wọn ń dùn. Àtijọ́ táwọn ti ń pariwo, àwọn èèyàn gbóhùn àwọn oní kò dárúkọ mi rí. Ṣó orí kí n dárúkọ any estate owner, àbórí mi kí n ta sí àgẹ̀rẹ̀ lọ bá anybody? Àwọn tí wọ́n gbé ìpolówó fún ẹ tán jẹ́ major sponsor ẹ, àbí ṣé o ò sign document either verbally or legally? Ìbílẹ̀ himself agreed the fact that he sponsored you for everything that comes from your mouth, and therefore yesterday he certified the fact that another 3 years, anything you do, anything being displayed on your page is being sponsored by him, Saheed Ìbílẹ̀ Abdullahi Musa Dolúwa, olórí burúkú ọmọ.
Èrò owó ṣe